Ẹ kàn ń sọ pé ẹ bẹ̀ mí, ẹ ń bẹ̀ mí kí n móbìn mi wálé, kí n móbìn mi wálé. Ṣé bí èèyàn kan ṣe máa ń nífẹ̀ẹ́ èèyàn náà nù ni? Kí n kàn máa lọ lójú ọ̀nà, kí n lọ lè móbìnrin mi wà nulẹ̀ pé kí inú ìyá mi lè dùn. Ṣé bọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí náà nù ni? Ẹ wò, ṣé ẹ rò Òṣàgbọ́lá tẹ̀ wọ́n, bí n ò bá ti fẹ́, n ò lè fọ́ bí nǹkan kan mọ́lé ayé.
Tó kí wàá nù.
Ìdí ni pé Òṣàgbọ́lá ti di okun ẹ̀mí mi mọ́. Bí n ò bá lè fẹ́, n ò lè fẹ́ lòmí.
Gbégbé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Mo ti gbọ́.
Òṣàgbọ́lá wo ló di okùn ẹ̀mí rẹ mú? Ẹ mọ̀ gbà mí, sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí àbí sọkúsọ? Òṣàgbọ́lá ló sokùn ẹ̀mí rẹ kọ́? Jọ o, níbo ló ti gbọ́ nínú ìtàn ìdílé àwọn bàbá rẹ wípé mi kìíní mo sokùn ẹ̀mí bàbá rẹ kọ́?
Kò wù yín ni, ìyá mi, kò wù yín kẹ́ ẹ sokùn ẹ̀mí wọn kọ́ ni.
Kò wù mí. Ọ̀rọ̀ rẹ ti wáyé mi. Mo rò pé ọmọ mo fẹ́ kí n láìfẹ́ ẹ̀, mo rò pé ó fẹ́ kí n ṣépè fọmọ òun.
Torí kí ni?
Àbí kò fẹ́ da fáwọn òbí rẹ níbi tó wà?
Náà ìyá mi, ẹ dákun, bọ́n bá wá béèrè lọ́wọ́ yín nísìn pépè tẹ́ ń sẹ́wọ̀n torí kílẹ̀ ṣe ń sẹ́, ẹ dákun, kílẹ̀ fi dá wọn lóhùn? Ẹ pé torí pé ẹni lọ lè móbìn kan wá, mo ní lè móbìn kankan wá lẹ̀ ṣe ń ṣépè fáwọn ẹni ẹlẹ́ni.
Showing now on Okiki Premium TV.